Ìwé mímọ́ wa gan sọ wípé àwa kì yóò kú ikú kan bí kò ṣe yíyẹ, káwa kó lè ròyìn iṣẹ́ Olúwa.
Jésù.
Jésù. Jésù.
A fi ìran kan hàn mí pé ìyá àbíyè wa ti dé.
Irun tí Ọlọ́run fi wọ̀n wọ́n nìyẹn.
Ìran tọ́lọ̀ fi hàn wá àbí ìran tó fi hàn ra wọn. Ǹdẹ́fẹ̀ẹ́ wà pẹ̀lú àwọn ṣàgálà yẹn ti yẹ àwọn ìlú tó le tó le mọ̀ pé ibi tó le là ń bọ́ ọmọ obìnrin.
Ẹni tí ń pa mí mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn rárá. Ogun ayé dìde.
Ìyá àdúrà fẹ́ kí ọmọ àwọn tó ti ya ìpáǹle sí ìgboro yẹn kó wá jẹ́ ìyá àbíyè lé wa lórí.
No matter what, tí kò bá tiẹ̀ sá sí ẹ lọ́pọlọ, you must understand that I'm still your fiancé. Yes.
Àjẹ́ ìjálẹ̀jẹ̀ ìmọ̀ bàjẹ́ dàbí lórí búkú lẹ́yìn. Níbo ló ti wá lọ? Lọ sọ́mọ bọ̀ ẹ́ rí ni.
Kí Olúwa kó gbọ́ àdúrà rẹ̀.
Àmín Jésù.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ohun ara yín lẹ gbọ́.
Ẹ jọ̀ọ́ náà, ẹ̀yin ará àjọ, kí ló ń gbénu yín náà? Gbogbo pálapàla tẹ́ ń bá mi dánwò yìí, èmi ò gbàgbé o. Ṣé mo lè rí pààrà àbí bá?
Kàkà kíkì ni òun ṣàkápò ẹ̀kún kálukú ẹ̀yà sọdẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ìwọ yóò yẹ kó ti jẹ bí ìyá àjọ àbí ìyá èso àbí ìyá èwe.
Ó tó, wọ́n ṣépè fún ẹ.
Ẹni tó rojọ́ fún yín pé aláboyún kú síbí, irọ́ ló pa o. Ẹnì yẹn ti kú láti ilé kó tó débí.
Ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ.
Sọ láàrin náà, ajé ní múni pẹ́kọ̀rọ̀.
Kò fẹ́ yé ìyá láyà yìí. Mo ń bá yín sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń pòṣè. Mo rò pé fẹ́ síwí látàyé dọ́rùn.
Ẹni tó fẹ́ ló pé o, ẹni tó pé ló yàn, ẹni tó yàn ló ṣe lógo.